نستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. قال المؤلف رحمه الله تعالى: باب فضل المملوك الذي يؤدي حق الله وحق مواليه. عن ابن عمر رضي الله عنهما أن رسول الله صلى الله عليه وسلم قال: إن العبد إذا نصح لسيدي وأحسن عبادة الله فله أجره مرتين. متفق عليه. وعن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: للعبد المملوك المصلح أجران، والذي نفس أبي هريرة بيده لولا الجهاد في سبيل الله والحج وبر أمي لأحببت أن أموت وأنا مملوك. متفق عليه. وعن أبي موسى الأشعري رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: المملوك الذي يحسن عبادة ربه ويؤدي إلى سيده الذي عليه من الحق والنصيحة والطاعة له أجران. رواه البخاري. وعنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة لهم أجران، رجل من أهل الكتاب آمن بنبيه وآمن بمحمد، والعبد المملوك إذا أدى حق الله وحق مواليه، ورجل كانت له أمة فأدبها فأحسن تأديبها وعلمها فأحسن تعليمها، ثم أعتقها فتزوجها فله أجران. متفق عليه. باب فضل العبادة في الهرج، وهو الاختلاط والفتن ونحوها. باب فضل العبادة في الهرج وهو الاختلاط والفتن ونحوها. عن معقل بن يسار رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: العبادة في الهرج كهجرة إلي. رواه مسلم. Ní ìtẹ̀síwájú àlàyé eléyìí tí a ń bá bọ̀ nínú tírà afáwa Abu Zakariya Yahya bin Sharaf an-Nawawi alayhi rahmatullah, ní abẹ́ kitabul jihad, ibẹ̀ náà ni agbéwà. Báàbù Èyí tí a ó ti máa tẹ̀síwájú lénìí insha Allah ta'ala, òun náà ni báàbù fadlil mamluk alladhi yu'addi haqqallahi wa haqqa mawalihi. Àjùlọ ọlá èyí tó ń bẹ fún almamluk, almamluk ay alabd, ẹrú, alladhi yu'addi haqqallah, tó ṣe jẹ́ ẹrú tó sì tún mójútó ìwọ Ọlọ́run lérí rẹ̀, tó ń fún Ọlọ́run ọba tó dáa, tó ń fún ní ẹ̀tọ́ rẹ̀, wa haqqa mawali. Bákan náà ọ̀gá rẹ̀, ó sì ń fún ọ̀gá rẹ̀ náà ní ẹ̀tọ́ tó tọ́ sí. Kí a tó wọnú àwọn al-ahadith eléyìí tó ń bẹ ní abẹ́ báàbù yìí, torí wípé tẹ̀bùwíbù alim, kí àfáà kan tí wọ́n kọ tírà, tí wọ́n bá ti bà wábà àwọn nǹkan kan tí wọ́n fẹ́ sọ pẹ̀lú báàbù kádà, ìtumọ̀ rẹ̀ ni wípé báàbù yẹn nìkan àwọn ìmọ̀ tó pọ̀ ó wà ń bẹ̀, àwọn nǹkan tí wọ́n fẹ́ ká gbọ́yé ó ń bẹ nínú àwọn àbúwàbù yẹn. Tẹ́nìkan bá sàré sọ pé chapter yìí báàbù rẹ̀ rí, tẹ́ bá wo báàbù yẹn dáadáa, àwọn ẹ̀kọ́ tó pọ̀ tí wọ́n fẹ́ ká gbọ́yé wà ń bẹ̀. Wọ́n ní báàbù fadlil mamluk alladhi yu'addi haqqallahi wa haqqa mawali. Kókó mẹ́rin kan ó ń bẹ níbi báàbù yìí tí a gbọ́dọ̀ kọ́kọ́ kíyèsí. Kókó alákọ̀ọ́kọ́ òun náà ni alfadlu, àjùlọ, ọlá, ipò tó ga. Ẹlẹ́ẹ̀kejì ni almamluk, ẹrú tí ń bẹ lábẹ́ olówó rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni haqqullah, ìwọ̀ ọ̀tọ̀lọ́hun. Ẹlẹ́ẹ̀kẹrin haqqu almawali, ẹ̀tọ́ àbí ìwọ̀ ẹni tó jẹ́ olówó ẹrú. Tí a bá wo báàbù yìí, a rí pé wọ́n fi rinlẹ̀ fún wa ń bẹ̀. Tá a bá wò dáadáa pẹ̀lú ojú tó dìdò, òun náà ni wípé gbogbo tí bá ti ń jẹ́ ẹ̀tọ́ àbí ìwọ̀ lọ́rùn ẹni, a gbúdọ̀ pé bó ti tọ́ àti bó ṣe yẹ, tí kan ò sì gbúdọ̀ pa ìkan lára. Ẹni tó jẹ́ ẹrú, abẹ́ ọ̀gá kan ló wà. Ọ̀gá yìí sì ni sẹ́yìdù ẹ̀, òun ló lówó rẹ̀, òun láláṣẹ lórí rẹ̀. Ọ̀gá yìí ó ní àwọn ẹ̀tọ́ kan tó gbúdọ̀ mọ fún ọ̀gá rẹ̀ gẹ́gẹ́ bí aláṣẹ lórí ẹ̀. Bákan náà, bó ṣe ń jẹ́ ẹrú lábẹ́ ẹ̀dá ọmọnìyàn yìí, ó sì tún jẹ́ ẹrú lábẹ́ Allah subhanahu wa ta'ala. Ìwọ tí Ọlọ́run ọba náà ń bẹ ń bẹ kankun. Bó ló ṣe fẹ́ strike balance, bó ló ṣe fẹ́ dúró déédéé láti lè fún Ọlọ́run ọba ọba dẹ́dà ní ẹ̀tọ́ rẹ̀ tí ò ní yingin? Kò gbúdọ̀ wá sápamọ́ sábẹ́ pé mò ń fún Ọlọ́run ọba mi ní ẹ̀tọ́ rẹ̀, kó wá tẹ ẹ̀tọ́ ọ̀gá rẹ̀ mọ́lẹ̀. Ẹ wo ẹ̀kọ́ tí Islam kọ́ wa ń bẹ̀. Fa'ati kulla dhi haqqin haqqa. Kó wá la gbúdọ̀ fún ní ẹ̀tọ́ rẹ̀ tó bá ń bẹ lọ́rùn wa. Bàbá tó bí wa ó lẹ́tọ̀ọ́ tiẹ̀, ìyá wa ó lẹ́tọ̀ọ́ tiẹ̀, ìyàwó wa ó lẹ́tọ̀ọ́ tiẹ̀, àwọn ọmọ wa wọ́n lẹ́tọ̀ọ́ tiwọn, àwọn àfáà wa, àwọn olùkọ́ wa wọ́n lẹ́tọ̀ọ́ tiwọn. Bó o la ṣe fẹ́ ṣe tí kò ní gùn kan? Sọláfì lè mọ̀ pé ẹ̀sìn Islam, ẹ̀sìn tí ó gbé gbogbo nǹkan kalẹ̀ pẹ̀lú ètò àti ìlànà ni. Ọmọnìyàn nígbà míì yóò mọ sápamọ́ sábẹ́ òwe tí Yorùbá máa ń pa wípé ọ̀bùn orí kú ọkọ tìrànmọ́. Kí ni túmọ̀ rẹ̀? Yóò ní láti ọtọkọ òun ti jáde láyé, òun ò bu omi lárí. Aslan náà tẹ́lẹ̀ kọ́kọ́ rẹ̀ tó jáde láyé, ọ̀bùn kulẹ̀ ní tẹ́lẹ̀. Nígbà ọkọ rẹ̀ wá kó wá ní lágbàtọ́kọ òun ti jáde láyé, òun ò tiẹ̀ fomi kára.
Àwọn yóò wá sọ pé ìgbà tọkọ yẹn wà láyé gan sọ mọ́ wẹ̀ tẹ́lẹ̀. So idan kẹ́nìkan á máa sọ pé ọ̀rọ̀ tọlọ́run yìí náà la mójútó, ní ò tí ẹ̀jẹ̀ aráyé tẹbí, ní ò jẹ́ aráyé taramọ́, ní ò jẹ́ aráyé tìyàwó, ní ò jẹ́ aráyé tọmọ. Tọlọ́run yìí náà la mójútó, ní ò tí ẹ̀já wa gan ó lè wẹ̀ mọ́, àti ẹ̀ráyè wẹ̀ mọ́, gbọ́ aṣọ ti dọ̀tí máa lọ́rùn. Rárá. Fa a'ti kulla dhi haqqin haqqa. Ìwọ̀ tí ń bẹ lọ́rùn wa, ká gbìyànjú ká pé lọ́nà tí kò fi ní ṣe kíní o, tí ò fi ní pàkan lára. Ẹni tó bá wá wà nípò ẹrú tí kò ní òmìnira ara rẹ̀, ẹ rí pé Yorùbá máa ń pòwe kan, Yorùbá ò ní mò ń ṣe tèmi lọ́wọ́ kì í sọ̀kọ̀ṣẹ́. Kí ni mo wí? Mò ń ṣe tèmi lọ́wọ́ kì í ṣe kí ni o, kì í sọ̀kọ̀ṣẹ́. Lápèjúwe ni pé àwọn ìwà ń bì wá lọ kó aṣọ yẹn kọ́ ọmọ fọ́, mo ti gbọ́ sà, mò ń fọ tèmi lọ́wọ́, tí n bá fọ tán mò ń bọ̀. Ọ̀kọ̀ṣẹ́ ni wọ́n mọ̀, kì í kọ̀ sí ọ̀kọ̀ṣẹ́, ṣebí kan ló ń ṣe lọ́wọ́, yóò sá parí kan kó tó ṣe kí ni o, kó tó ṣe mí. Owó yẹn àbẹ́ àsámọ̀ ọ̀rọ̀ ń kò ṣiṣẹ́ lọ́dọ̀ ẹni tó jẹ́ rú o. Kẹrù máa fọṣọ tiẹ̀ lọ́wọ́, kọ́gà rẹ̀ ní ọyá wa lọ bá mi fọṣọ, kí ni ó ṣe? Yóò fi tiẹ̀ yẹn lẹ̀. Ẹni tó wá wà nípò ẹrú yìí, bó ló ṣe fẹ́ strike balance láàárín ọ̀gá rẹ̀ àti láàárín Ọlọ́run ọba tó dá? Àsìkò òun tó, ọ̀gá rẹ̀ ní kó lọ máa fọṣọ. Bó ló ṣe fẹ́ strike balance láàárín méjèèjì? Ìdí nìyí tó fi jẹ́ pé báàbù yìí báàbù tó pàtàkì ni. Pé báàbù fadlil mamluk, ojúpọ̀nà ọlá ipò tó ń bẹ fún èyíkéyìí nínú ẹrú, alladhi yu'addi haqqallah, tó ń rí ẹ̀tọ́ ọ̀tọ̀ọlọ́run ọba mójútó, tó ń fún Ọlọ́run ní ìwọ ọ̀tọ̀ọlọ́run, and at the same time wa haqqa mawali, eléyìí ò sì pa ẹ̀tọ́ rẹ̀, ojúṣe rẹ̀ kò pa á lára sísàkání Ọlọ́run ọba tó dá. Àbí kí la fẹ́ sọ lórí ẹni tẹ́ gbà síṣẹ́ wípé kó máa débi iṣẹ́ láago 7:30, yóò sì máa kó ń biṣẹ́ tó bá ti di aago 1:30 àbá aago 1. Ẹ̀rí pé tó láǹfààní àti kí ṣubú yìí kó tó wá biṣẹ́ abẹ́ẹ̀kọ́, ó sì tún láǹfààní àti kí sọ̀látù zuhur, ó sì gba iṣẹ́. Ẹ sọ pé iye báyìí ni ó máa gbà ní sálárì, ó sì gbà bẹ́ẹ̀. Ọba débi tó fi sí ní nǹkan bí aago 8 ó kọjá díẹ̀, ọ bàbá gbogbo àwọn èèyàn tó fẹ́ rajà wọ́n dúró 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 pé ẹni tó ń tajà fún wa là ń retí retí àárí, àwọn tó fẹ́ lọ ti lọ. Nígbà tó padà wá dé wá ní ọ̀gá ẹ má bínú, mo lọ ṣe náfìlà dùhà ni, mi ìfi ṣeré. Náfìlà dùhà pé àbẹ́ ni ó pé bẹ́ẹ̀ kò sí nínú àjọsọ, kò ní ìdíkà àjọjọ sọ yẹn, hákù hàlá nìyẹn. Ok, ẹ rí wípé ẹ̀tọ́ ọ̀gá rẹ̀ yẹn, agreement tí wọ́n ṣe yẹn, ó tóbi, ó wúwo ju náfìlà dùhà lọ. Náfìlà nìyẹn, ó wúwo ju náfìlà lọ. In tó lè sọ wípé túláàsì òun ò lè má ṣe nírun ìrun ọ̀ranyàn. Níjọ́ tẹ bá rẹ̀ jẹ́ johnson agreement yẹn sọ, èmi ò máa lọ kírun. Tó bá bọ́ ọ̀gá yẹn láàmú, tí ò bá sì bá láàmú yóò ní kó máa lọ. Tó bá sì ti kàráǹgì dájú, tí ò bá wá sí míìsì tán, o lè ṣe jámù bayna zuhr wal Asr. Àlàyé mi nìyẹn, ká má lọ bẹ̀. Ṣùgbọ́n almuhim, kéèyàn ó máa gbìyànjú láti má pamọ́ sábẹ́ kí mo fẹ́ fún Ọlọ́run ọba lẹ́tọ̀ọ́ rẹ̀, kó wá fìyẹn máa tẹ ẹ̀tọ́ ẹlòmíì lórí rẹ̀, kó máa tẹ̀ mọ́lẹ̀. Àbí kó má dúró lórí pé mo fẹ́ fún ẹ̀dá ní ẹ̀tọ́ wọn, kó wá fìyẹn ṣe excuse láti máa tẹ ẹ̀tọ́ tí Ọlọ́run ọba mọ́lẹ̀. Ìyún náà máa ń ṣẹlẹ̀. Ẹlòmíì ní pé iṣẹ́ ni, iṣẹ́ mi lè ráyè kásùn bá ń lé, iṣẹ́ ni. So a gbọ́dọ̀ rí pé a maintain balance, ká fún Ọlọ́run ọba ní ẹ̀tọ́ rẹ̀, ká sì má jẹ́ kíyẹn ó pa ẹ̀tọ́ táwọn ọmọnìyàn náà bá nílé rí wa. Ọlọ́run àfáwà Imam Nawawi alayhi rahmatullah, wọ́n wá gbé láti ibi tó ti rẹlẹ̀ jù pé a ti ẹ̀ gbọ́ ọmọlúàbí níwọ olómìnira ara rẹ̀, káwá wẹ́n tó tiẹ̀ jẹ́rú Tí ò lómìnira rárá, bó ló ṣe fẹ́ maintain balance? Tó bá wá rí ṣe bẹ́ẹ̀, ọ̀gá rẹ̀ ò complain nípa rẹ̀ rí, kò sì tún fi ọwọ́ yẹpẹrẹ mú ìwọ̀ ọ̀tọ̀ lọ́hùn. Irúfẹ́ ẹrú bẹ́ẹ̀, lahu fadlun azim indallah, ipò rẹ̀ ga níwájú Allah subhanahu wa ta'ala. So àwọn àlàyé yìí òun la fẹ́ gbéyẹ̀wò lábẹ́ báàbù yìí. An Ibn Umar radiyallahu anhuma, láti ọ̀dọ̀ àfáwà Abdullahi ibn Umar, kọ́lọ̀wọ̀n bá kọba ayọ́nú sí bàbá àtọ́mà, anna Rasulallah sallallahu alayhi wa sallam qal, wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run ọba tí ká àti Ọlọ́run bá ń bẹ fún sọ wípé innal abida idha nasaha li sayyidihi wa ahsana ibadatallah falahu ajruhu marratayn, muttafaqun alayh. Innal abda, ẹni tó bá jẹ́ ẹrú, dájúdájú ẹrú tí ò lómìnira rárá tó ń bẹ lábẹ́ olówó rẹ̀, idha nasaha li sayyidihi, tó bá ṣe dáadáa, nasaha huna bima'na ahsana, tó bá ṣe dáadáa, tó ṣe tó nọ́mà, tí kò khalafa nǹkan tí olówó rẹ̀ ní kó ṣe, wa ahsana ibadatallah, ó fẹ́ jíṣẹ́ fún olówó rẹ̀ yìí náà, kò pa ìjọsìn rẹ̀ fún Ọlọ́run ọba Allah, kò tún pa lára, wa ahsana ibadatallah, ó sì tún ṣe ìjọsìn tó yẹ kó ṣe fún Allah, ó ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ, falahu ajruhu marratayn, irúfẹ́ ẹrú bẹ́ẹ̀, ìlọ́po méjì ní ẹ̀san rẹ̀ ó máa jẹ́ níwájú Ọlọ́run. Yóò gba ẹ̀san wípé ó sojúṣe bó ti yẹ kó ṣe fọ́gà rẹ̀, yóò sì tún gba ẹ̀san wípé ó sojúṣe bó ti yẹ kó ṣe síta ni o sí Allah subhanahu wa ta'ala. Muttafaqun alayh. Wa an Abi Hurayrata radiyallahu anhu qala, láti ọ̀dọ̀ afọ́ Abu Hurairah, Ọlọ́run kó bá yọ́nú sí wọn, wọn qala Rasulullah sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ọba tí káàkiri Ọlọ́run bá bẹ fún sọ báyìí pé lil abdil mamlukil muslihi ajran, yóò máa jẹ́ ti èyíkéyìí nínú ẹrú almamluk, èyí tó ń bẹ lábẹ́ ìkápá ní ẹnìkan, kò dára rẹ̀ ní, kódà kò dá ní òmìnira ara rẹ̀. Almamluk, ẹni tí ò dá ní òmìnira, tó ń bẹ lábẹ́ ìgbèkùn, tó ń bẹ lábẹ́ ìkápá ní ẹnìkan, síbẹ̀síbẹ̀ almuslihi, ó wá jẹ́ ẹni tí máa ṣe tí wọ́n bá ní kó ṣe dáadáa. Òjíṣẹ́ Ọlọ́run ọba sọ pé as-salih, ó ní almuslih, ay alladhi yuslihu, ẹni tí máa tún gbogbo ohun tí wọ́n bá gbélé lọ́wọ́, tí olówó rẹ̀ bá ní mójútó nǹkan yìí o, bí wọ́n ṣe ní kó ṣe náà ni ó ṣe, kò ní ṣe jàǹbá. Gbẹ́tọ̀ ẹ lọ ṣe nǹkan báyìí, kì í ṣe pé tó bá débẹ̀ ìlàjì nǹkan yẹn yóò tà, yóò dòwó àpò, yóò kó yókù wálé, yóò lò ti bàjẹ́. La, almuslih, bí wọ́n ṣe ní kó ṣe nǹkan yẹn gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ó ṣe ṣe. Òjíṣẹ́ Ọlọ́run ọba ní yóò máa jẹ́ tiẹ̀ ajran, ẹ̀san méjì, ìlọ́po ẹ̀san méjì ni ó máa gbà lọ́dọ̀ lọ. Walladhi nafsu Abi Hurairata biyadi, àfọwọ́ Abu Hurairah radiyallahu anhu, wọ́n fẹ́ jẹ́ ká mọ oore àti ọlá àti ipò tírúfẹ́ ẹrú bẹ́ẹ̀ tí yóò ní níwájú Ọlọ́run. Wọ́n láwọn fi ẹni tí ẹ̀mí àwọn ń bẹ lọ́wọ́ rẹ̀, tí í ṣe Allah subhanahu wa ta'ala, àwọn fi búra, lawla al-jihadu fi sabilillah, tí kìí bá ṣe wípé àníyàn pé èmi náà fẹ́ jọ́ kan nínú ẹni tí ọlọ́mọ jà sójú ọ̀nà Ọlọ́run, wàlà hajju, tí kìí bá ṣe wípé hajj lílọ in tó tóbi lẹ́mìí tèmi náà ni pé kémi náà mọ rí hajj lọ, wà birru ummi, àti kí n sì tún mọ láǹfààní àti máa ṣe dáadáa, kí n máa ṣe bọ̀ yìí sin ìyá tó bí mi lọ́mọ, kí n má jẹ́ ó ráre, tí kìí bá ṣe àwọn nǹkan tí mo kà kalẹ̀ yìí ni, la hababtu, ń bá máa bẹ lọ́hùn, ń bá sọ pé ó wù mí púpọ̀, an amuta wa ana mamluk, péjọ tí ń bá jáde láyé, kí n jáde láyé lẹ́ni tó jẹ́ ẹrú, pé kọ́lọ́hún ó ṣe mí lẹ́rú.
Kí ni táfà Abu Hurairah fi sọ ilé? Nítorí ẹ̀san tó ń bẹ fún ẹrú tó bá ṣe ojúṣe sí olówó rẹ̀, tó sì tún rí ojúṣe ṣe sí Allah subhanahu wa ta'ala. Muttafaqun alayh. Afọwọ́ Abu Hurairah radiyallahu ta'ala anhu, kọ́lọ̀n kó bá yọ́nú sí wọn, wọ́n mú àwọn nǹkan mẹ́ta kan wá pé tí ìbá sa àwọn nǹkan mẹ́ta yẹn ni, àwọn ọba máa bẹ lọ́ǹgan ni pé káwọn ò jẹ́ ẹrú, káwọn ó sì kú sóko ẹrú. Torí pé ìgbà tí wọ́n wo tánàbí sọ sallallahu alaihi wasallam nípa pé ẹrú ọmọ gbalada méjì lẹ́ẹ̀kan náà, ìgbà tí wọ́n sì jọmọlúàbí ẹyọ kan ló gbà. Ẹ wo ojú kòkòrò táwọn sàábé máa ń ṣe lórí ọ̀rọ̀ ládá. Tán bá gbọ́ pé ládá wà ń bí nǹkan kan, wọ́n ṣe ojú kòkòrò káwọn ò ní. Ojú kòkòrò àfọ Abu Hurairah ó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé wọ́n ní tí ì bá ṣe àwọn nǹkan mẹ́ta kan, àwọn ọba sì bẹ lọ́hùn pé kọ́lọ́hún ó sàwọn lẹ́rú, káwọn ó sì kú sóko ẹrú. Ìyẹn túmọ̀ sí pé ládá ó tóbi lẹ́mìí àfọ Abu Hurairah, ó tóbi lẹ́mìí àwọn sàábé ju ìjẹ́ òmìnira ara wọn lọ. Ló fi jẹ́ wípé a kò lè fira wa dọ́gba pẹ̀lú àwọn sọ̀hábà, kọ́lọ́n kó bá yọ́nú sí wọn. Nínú tó tóbi nínú ẹ̀mí ọmọnìyàn lẹ́yìn àlàáfíà, òmìnira ni, freedom. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní ni'matani magbunun fihima kathirun minan nas, asihatu wal farag. Ṣùgbọ́n bí òmìnira ṣe tóbi tó lẹ́mìí gbogbo èèyàn yẹn, àfáwà Abu Hurairah radiyallahu ta'ala anhu, wọ́n fojú kéré ìní òmìnira lẹ́gbẹ̀ẹ́ kíni o, lẹ́gbẹ̀ẹ́ ládàá. Ìwọ náà wòye ládàá tó ti sọnù mọ́ lọ́wọ́ lẹ́nu tó ná ní ẹ̀ tó kàkún. Tahiyatul masjid, ọkàn wọn mọ́sálásí náà. Taslim, Assalamu alaikum, Assalamu alaikum, wọ́n sálámà sí ọkọ̀ dáhùn sálámà yẹn, ládàá tó tóbi wà ń bẹ̀. Ó ti sọnù mẹ́lòmíì lọ́wọ́ lẹ́nu. Rawatib ba'da salati zuhr tó yẹn náfìlà, ọ̀pọ̀lọpọ̀ ládàá ti sọnù tó dẹ̀ níkàpá láti lè ní ládàá yẹn. Ẹ wo odidi sọ̀hábà, asọ̀hábí aljalil, ó ní ńgbà tó gbọ́ ládàá yìí, ohun tí èbá ṣe nǹkan mẹ́ta kan ní, òun ò bá sì nífẹ̀ẹ́ sí pé kóun ó kú, kóun ó lò sẹ̀mí ayé òun, kóun kú lẹ́rú, kóun bá lè máa rí ládàá mélòó méjì, ìlọ́po méjì gbà. Àwọn afáàjẹ́ kó yẹ wa wípé kí nìdí tí àfọ Abu Hurairah radiyallahu ta'ala anhu tó fi mẹ́ńṣẹ̀ nǹkan mẹ́ta yẹn. Àkọ́kọ́, alhajju. Ẹlẹ́ẹ̀kejì, aljihadu fi sabilillah. Ẹlẹ́ẹ̀kẹta, birru ummihi. Aljihadu fi sabilillah, ẹ̀rí pé jíjagun sójú ọ̀nà Ọlọ́run kò pọn dandan lórí ẹrú. Bí aljihadu fi sabilillah bóyá jẹ́ ládá, iṣẹ́ ládá tó pọ̀, ẹrú kò lè ṣàyà gbangba bóun lọ sójú ọ̀nà Ọlọ́run tọ́gà rẹ̀ ọ̀bá yọ̀ǹda rẹ̀. So ládá ńlá yẹn ó bọ́mọ, kò láǹfààní ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ní alhajj. Ẹrú ò lè lówó lọ́wọ́, kó lálàáfíà, kó lágbára, kó ní nǹkan ọ̀gùn, kó ní tí ó jẹ, kó wá ní tọ́kànú ọ̀rọ̀ òun pò fẹ́ lọ ṣe Hajj, kò lè lọ tó lówó rẹ̀ bá ṣe kí ni o, tí ó bá ti yọ̀ǹda. Ẹlẹ́ẹ̀kẹta, birru alwalida, kéèyàn ó ṣe dáadáa sí èèyàn, pàápàá jùlọ àwọn òbí èèyàn méjèèjì. Àfọ Abu Hurairah, àwọn wá sọ tìyá nìkan nítorí pé ìyá nìkan ni wọ́n dàgbà sí lọ, ló dàgbà sí wọn lọ́wọ́. Bàbá wọn ti jáde láyé tipẹ́, solójú wọn dákọ̀ ìyá. Jàmá, ta nìyẹn ẹrú? Kódà kẹrù mọ̀ ìyá rẹ̀ gan só lè lọ sí dáadáa sí nígbà tí olówó rẹ̀ sọ pé kọ́ lọ́ mọ́ roko? Kò lè ṣe. Kódà kóhun àti ìyá rẹ̀ jọjọ jẹ́ ẹrú lọ́dọ̀ olówó, iṣẹ́ tán bá fún ìyá, ìyá ọmọ ṣe. Iṣẹ́ tán bá fọ́mọ, ọmọ ọmọ ṣe. Tí ọmọ ògbúdọ̀ pé jẹ́ fi tèmi lẹ̀kín lọ sí tìyá, yóò jìyà sí pé kò ṣiṣẹ́. So ẹrú lè má rí dáadáa ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ fún ìyá rẹ̀ nígbà tó ń bẹ lóko ẹrú. Àfáà wa Abu Hurairah náà fi mú nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn jáde pé tí ì bá ṣe pé tá a bá ní ká wo láàdá nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí lẹ́gbẹ̀ẹ́ láàdá lọ́pọ̀ méjì táwọn ẹrú ó gbà, láàdá mẹ́tẹ̀ẹ̀ta yìí ó tún lọ́rìn Jù yẹn lọ ni àwọn ọba sọ wípé àwọn ó sojú kòkòrò ládàá tẹrùn, káwọn náà jẹ́rú, káwọn kò sí pẹ̀lú. So wa in dalla hadha, tí a bá ní eléyìí ń tọ́ka sí nǹkan kan, innama yadullu ala hirsi as-sahabati ash-shadid, eléyìí ń tọ́ka sí ojú kòkòrò táwọn sàbí máa ń ní ẹ́ fi mada aw ala al-ajri, iktisabil ajri wa thawab, láti lè jẹ́ káwọn òṣìṣẹ́ táwọn ò fi lè gbà aládá tó pọ̀. Wa an Abi Musa al-Ash'ari, láti ọ̀dọ̀ àfọwọ́ Abu Musa al-Ash'ari, kọ́lọ́wọ́n bá kó bá yọ́nú sí wọn. Wọ́n ní qala Rasulullah sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ọba tí kàtìkọ́lọ́run bá ń bẹ fún sọ wípé almamluku alladhi yuhsinu ibadata rabbi, ẹni tó jẹ́ ẹrú tó ń sin Ọlọ́run ọba rẹ̀ dáadáa bó ti tọ́ àti bó ṣe yẹ. Ìsánú al-ibadat lillah, ìtumọ̀ pé èèyàn sin Ọlọ́run bó ti tọ́ àti bó ṣe yẹ, ó dúró lórí al-ikhlas wal-mutaba'a. Ẹrú yẹn kò pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run, ó sì ń sin Ọlọ́run nílànà èyí tó bá súnnà mu tí kìí ṣe ìlànà bídà. Wa yu'addi ila sayyidi alladhi alayhi min al-haqq, ojúṣe tó yẹ kó ṣe sí ọ̀gá rẹ̀, olówó rẹ̀, ó ń ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ. Wan nasiha, ó sì ń ṣe nǹkan lọ́nà tó tọ́ lábẹ́ olówó rẹ̀. Wat-ta'a, ó sì ń gbọ́rọ̀ sí olówó rẹ̀ lẹ́nu. Irúfẹ́ ẹrú bẹ́ẹ̀, lahu ajran, ẹ̀san méjì ni ó máa jẹ́ tiẹ̀, ìlọ́po lọ́nà méjì ni ẹ̀san irúfẹ́ ẹrú bẹ́ẹ̀. Rawahu al-Bukhari, àfáwà al-Imam al-Bukhari ni wọ́n gba hadithi wa. Wa anhu qal, bákan náà látọ̀dọ̀ àfọ́ Abu Musa al-Ash'ari, wọ́n ní qala Rasulullah sallallahu alayhi wa sallam, wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run ọba tí ká ìgbọ́lọ́ bá ń bẹ́ fún sísọ báyìí pé thalathatum lahum ajran, àwọn ìran èèyàn méjì mẹ́ta kan ń bẹ, ẹ̀san wọn ìlọ́po lọ́nà méjì ni wọ́n máa gbà lẹ́san lọ́dọ̀ Allah. Alákọ̀ọ́kọ́, rajulun min ahlil kitab, èèyàn kan tó jẹ́ ọ̀kan nínú àwọn ahlul kitab, imma kó jẹ́ Yahudi àbí nasrani, amana bi nabiyyihi, ó nígbàgbọ́ sí òjíṣẹ́ tí Ọlọ́run ọba rán sí lásìkò òjíṣẹ́ òun. Lápèjúwe, ẹni tó wà láyé nígbà Ànábì Isa alayhi salatu wassalam tó jẹ́ nasrani, àbẹ́ni tó wà láyé lásìkò Ànábì Musa alayhi salatu wassalam tó jẹ́ Yahudi, tó pẹ̀rẹ̀ ní Yahudi, ó gba Ànábì Musa gbọ́, tọ̀hún náà gba Ànábì Isa gbọ́, wọ́n sì tẹ̀lé ntànàbì yìí tán mu wá. Nígbà táwọn ànábì yìí tún wá lọ tán, Ọlọ́run tún wá sẹ́ẹ̀mí wọn kù, wọ́n tún bẹ láyé, wọ́n tún gba. Nígbà táwọn ànábì sàlám náà tún dé, wọ́n tún gba ànábì gbọ́ sallallahu alaihi wasallam. Ọ̀nà kan nìyẹn. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, òun lẹ́ni tó ṣe wípé Ànábì Ìsá, ànábì Musa tiẹ̀ ti lọ, tẹ́rбíyà tó ní látara àwọn tó bí, ó nígbàgbọ́ nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba wọ̀nyí, ó dẹ̀ ń ṣe ẹ̀sìn nílànà Yahudiya àbí Nasraniya. Ìgbà tó tún wá gbọ́ wá sí nípa risala àtànàbí sallallahu alaihi wasallam, ó wá gbàgbọ́ wípé ah, in tó dájú ni wípé èyí tànàbí mú wá yìí, òun ni àṣepé èyí tí ń bọ̀ tẹ́lẹ̀. Ó bá tún wá gba Islam. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀, lahu ajran, ìlọ́po méjì ńlá jàre ó jẹ́. Ó gba Musa gbọ́, ó gba Isa gbọ́, ó gba Nabi sallallahu alaihi wasallam gbọ́. Ìyẹn túmọ̀ sí pé ìfà ńlá ni ẹni tó bá jẹ́ Yahudi àbí Nasrani, ìfà ńlá ni wọ́n kó tán bá tún gba iṣẹ́ tí Ọlọ́run bá fún Nabi sallallahu alaihi wasallam, tán bá gbàgbọ́, ìlọ́po ẹ̀san méjì òun ni wọ́n gbà. Torí pé Nusratul Hadid, Ọlọ́run náà tún sọ fún wa ń bẹ̀, bismillahir Rahmanir rahim, Ọlọ́run ya ayyuhal ladina amanu, Ọlọ́run mo pè yín tẹ́ gbọ́ Ọlọ́run ọba gbọ́, ittaqullaha, ẹ páyà Ọlọ́run ọba, wa aminu bi rasulih, ẹ gbọ́ òjíṣẹ́ rẹ̀ gbọ́, yu'tikum kiflayni min rahmatihi, Ọlọ́run yóò ṣe àánú rẹ̀ ní àdìpèlé ìlọ́pọ̀ ọ̀nà méjì Ọlọ́run ó fi fún yín. Wọ́n bẹ̀rẹ̀ náà àwọn olùmọ̀ tafsir tí wọ́n ní alladina amanu níbí, Ọlọ́run bá ń tọ́ka sáwọn ahlul kitab.
Sòyẹn túmọ̀ pé tán bá lè gba Ànábì sallallahu alaihi wasallam gbọ́ pẹ̀lú gbàgbọ́ tí wọ́n ti ní síwájú tẹ́lẹ̀, ìlọ́po méjì ni ẹ̀san wọn ó jẹ́. Ìran ẹlẹ́ẹ̀kejì nínú èèyàn tí ládàá wọn máa jẹ́ ìlọ́po ẹlẹ́ẹ̀mejì, òun náà ni wal abdul mamluk, òun náà ni ẹrú èyí tó ń bẹ ní abẹ́ ìgbèkùn olówó rẹ̀. Ìdá adda haqqallah, tírúfẹ́ ẹrú bẹ́ẹ̀ tó bá ń gbìyànjú láti lè mú ẹ̀tọ́ tọlọ́run wá, tó sì ń fún Ọlọ́run lẹ́tọ̀ọ́ tiẹ̀ bó tó àti bó ṣe yẹ, wa haqqa mawalihi, bákan náà ẹni tó jẹ́ olówó rẹ̀, sẹ́yídù rẹ̀, ọ̀gá rẹ̀, tó ń fún ọ̀gá rẹ̀ náà ní ìwọ rẹ̀ bó ti tọ́ àti bó ṣe yẹ, tí ò sápamọ́ sábẹ́ pé òun fẹ́ fún Ọlọ́run níwọ̀ rẹ̀ kó máa tẹ ìwọ̀ ọ̀gá rẹ̀ mọ́lẹ̀, irúfẹ́ ẹrú bẹ́ẹ̀ lahu ajran, ìlọ́po méjì náà ní ẹ̀san tiẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, wa rajulun kanat lahu ama, òun náà ní èèyàn kan èyí tí ẹrúbìnrin kan ń bẹ ní abẹ́ ìkápáni rẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ó ní ẹrúbìnrin. Fa àdábàá, ẹrúbìnrin yìí, ẹni yẹn wá kọ́ lẹ́kọ̀ọ́ púpọ̀, tó ń ti pẹ́rú ni, ó àdábà rẹ̀. Fa ahsana ta'dibaha, ó fún ní adab. N tá ń pè ní ládàbí, òun náà ní moral. Ó lè má ní nǹkan ṣe pẹ̀lú kíkọ́ lẹ̀ kíkọ́. Yorùbá máa ń pè ní yáàyì. Ọmọ yẹn yáàyì. Yáàyì ńgbà míì wọ́n tún máa ń túmọ̀ sí pé kéèyàn rẹwà. Ah, ọmọbìnrin yẹn yáàyì, that is ọmọbìnrin yẹn, she's beautiful. Bóyá ọmọkùnrin náà ni wọ́n ní ó yáàyì lọ́kùnrin, ó handsome. Wọ́n sì tún máa ń túmọ̀ rẹ̀ sí pé kéèyàn jẹ́ ẹni tó níwà ọmọlúàbí, kéèyàn ó mọ ohun tó tọ́ lásìkò tó tọ́ níbi tó tọ́. Tàbí kìí ṣe gbìyànjú ní mọ̀mọ́ kọ́ máa ní ìdíkàsẹ̀ sọ fún ọ, ó mọ ohun tó yẹ kó o ṣe lásìkò tó yẹ kó o ṣe níbi tó ti yẹ kó o ṣe. Irúfẹ́ ẹrú bẹ́ẹ̀, ọ̀gá rẹ̀ ó rèé, fa àdábàá ẹ̀ fa àksànà tàdíbà, ó rèé púpọ̀, ó fún níwà ayáyì, ó dẹ̀ ṣe ìwà ayáyì yìí, ó ṣe dáadáa lára rẹ̀. Wà àlámàhà, kódò ó tún kọ́ lẹ́kọ̀ọ́, ó lè kà, ó lè kọ́, ó tún fi ìmọ̀ mọ́. Fa ahsana ta'limaha, ó kọ́ ní mímọ̀ kọ́ mímọ̀ kà lọ́nà tó gbà dára jùlọ. Ẹrú ni o. Thumma a'taqaha, lẹ́yìn ìgbà tó parí gbogbo sẹ́yìn lára rẹ̀, ó wá tú okùn ẹrú lọ́rùn rẹ̀, ó sọ́dọ̀ màlúwàbí. Ó tú okùn onítọ̀ látòní lọ o, ò ìṣẹ̀rú mọ́, ìwọ náà ti di kíní o, ó ti dọmọlúàbí. Kò wá dúró lórí ìyẹn nìkan, fatazawajaha. Kí ló fa fatazawajaha? Ọba tún sọ di ìyàwó, ọba so yìgì ẹ̀. Irú ẹni tó ṣe báyẹn, falahu ajran, ẹ̀san méjì ni olówó rẹ̀ yẹn yóò ṣe kíni o, yóò gbà. Tí a bá wo ọ̀rọ̀ yìí, a rí i pé ẹni yẹn ṣiṣẹ́ lórí ẹ̀. Ibẹ̀ yẹn láti rí i pé ẹ̀sìn Islam, tá bá ń sọ pé Islam fi ààyè òwò ẹrú, òwò ẹrú, òwò ẹrú lẹ̀, naam, ó wà nínú tó wà nínú ìtàn Islam, nínú tí Islam fààyè ẹ̀ lẹ̀. Ṣùgbọ́n ọ̀nà tí Islam fi ní a máa bá ẹrú gbé, ọ̀nà tí Islam fi ní ká máa sọ ẹrú dọmọlúàbí, ó pọ̀ ju ọ̀nà tó fi ní ká mú ẹrú lọ. Ẹ wo àwọn èèbó afipágbalẹ̀. Ǹjẹ́ wo lẹ gbọ́ wípé nínú ìtàn èèbó kan padà wá fẹ́ ẹrú nínú ìtàn? Láìláì, kò ní fẹ́. Sòyẹn túmọ̀ sí pé nínú ká ṣe dáadáa sí ẹrú, ó ní ká kọ́ lẹ́kọ̀ọ́, ká bọ́ okùn ẹrú lọ́rùn ẹ̀, ká tún wá sọ di ìyàwó. Irúfẹ́ ẹni tó bá ṣe bẹ́ẹ̀, falahu ajran, láàdá méjì òní ó gbà. Ṣe rí hadith tí a fáwọn al-Imam Nawawi alayhi rahmatullah, kọlọ́n kó bá yọ́nú sí wọn, hadith tí wọ́n mú wá láti fi kẹ́yìn báàbù yìí, hadith yẹn, àwọn masail Tó pọ̀ ó sápamọ́ sábẹ́, tó ṣe wípé a gbọ́dọ̀ ṣe àgbéyẹ̀wò rẹ̀ ní ṣókíṣókí. Ẹni tó bá fẹ́ fẹ́ àtàwásù'u fihi aw fiha ní àwọn masáìlì yẹn, falyuraji kutub al-fiqh, kó lọ tún wúlọ sínú àwọn tírà fiqh. Tẹ́ bá wo ọ̀rọ̀ yìí tó kẹ́yìn yìí wípé wa rajulun, àti arákùnrin kan, kanat lahu ama, tó ní ẹrú, ẹrúbìnrin, ẹrú tí ẹ̀ pẹ̀rú ní bàbá kò níyà, ó ní oṣù gbọ́n kò sí, ó ti wà nípò ẹrú. Fa adabaha, ó fún ní ládàbí, fa ahsana ta'dibaha, wa allamaha, ó kọ́ lẹ́kọ̀ọ́, fa ahsana ta'limaha, ó sì fún lẹ́kọ̀ọ́ gidi. Thumma a'taqaha, ó wá bọ́kùn lọ́rùn ẹ̀, fatazawwajaha, ó sì so igi rẹ̀, ó sọ díyàwó. Masala kan bẹ níbẹ̀ yẹn tó yẹ ká kíyèsí. Àkọ́kọ́, jawazu ta'adib al-abdi awul ama wa ta'limihima. Ìgbàláyé wà nínú ìsàn, nínú dáadáa ni pé ẹrú ká fún wọn lẹ́kọ̀ọ́. Tí Islam bá lè sọ ilé fún ẹrú tó ń bẹ lábẹ́ wa, bó wá ní ọmọ ọ̀dọ̀? Ọmọ ọ̀dọ̀ iṣẹ́ ẹrú o. Kí ló dé tí ọmọ ọ̀dọ̀ rẹ iṣẹ́ lẹ fi pa lórí, kò jàǹfààní ẹ̀kọ́ kankan lára yín? Ọmọ tí ń lọ ilé ẹ̀kọ́, ọmọ tẹ́ gbà sọ́dọ̀ pé kọ́mọ bá yín tún lè ṣe, tẹ́ bá láǹfààní kóun náà máa lọ ilé ẹ̀kọ́ náà, nínú iṣẹ́ olóore ni. Kì í ṣe wájìbò, ṣùgbọ́n nínú ìsàn tí a bá lè rí wípé nínú iṣẹ́ olóore ni pé ẹrú tí ò lẹ́nì kankan, ká tún kún lẹ́kọ̀ọ́, ká tọ́ sọ́nà, ká fún ní ìwà yáyì, tá a bá lè ṣe báyẹn ṣẹ́rú, min babi awla ẹni tó jọ ọmọ ọ̀dọ̀ tí èsì ẹrú tí ń gbọ́dọ̀ wà tá à ń ránṣẹ́, ká tún ṣe dáadáa sóun náà. Wa min babi awla ọmọlúàbí ọmọ tó wá bí nínú, ò fún wọn lẹ́kọ̀ọ́, wọn ò ní ládàbí, ò aláma wọn, ẹ rí wípé nǹkan tó burú jáì. Ká fún ẹrú tó ń bẹ lábẹ́ wa, ká fún wọn lẹ́kọ̀ọ́, ká fún wọn láàyè káwọn náà ó ní mímọ̀ nínú dáadáa Islam ni. Bákan náà wọ́n wá ní thumma a'taqaha fatazawwajaha, qaddama al-itqa ala mada ala zawaj. Hadith yìí mention bíbọ́ okùn lọ́rùn rẹ̀, sísọ di ọmọlúàbí ṣáájú kó tó ṣe kí ni o, kó tó fẹ́. Limada? Táwọn lè sọ kí ló dé tó fi jẹ́ wípé bíbọ́kùn lọ́rùn ẹrú ó ṣáájú fífẹ́ tàbá fẹ́fẹ́ náà? Man àkọ́kọ́ náà, la yajuz zawaju al-abd, la yajuz zawaju al-ama. Naam, صحيح، لكن أريد التفصيل. لا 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 تدخل في هذا. Ṣe rí akidu milkul yamin, akidu milki yamin aqwa min akidi anika. Ìtakókó pé ẹrú mi ni ọ́, ó lágbára ju ìtakókó yìgì lọ. Mi rò pé ìyàwó tó fẹ́ níjọ́ tí wọ́n so yìgì ẹ̀ fún ọ, só ti dẹrú rẹ̀ nìyẹn ẹ́? Só lè ṣe bó ṣe wọ̀ ọ́ lórí ẹ̀? Gbà bàbá rẹ̀ ti fà ọ́ lé mi lọ́wọ́ là. Ó sì tún ní hákù àwọn òbí rẹ̀, kó ṣe dá sáwọn òbí rẹ̀, kó ó ní ráìtì lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n ẹrú, níjọ́ tó o ti kówó kalẹ̀ tó rà á, ṣẹ́rú lè ṣe no lórí nǹkan kan. So ìníkàpá ìtakókó pé o di ẹrú mi ó lágbára. Ẹrú ò lè sọ pé òun fẹ́ claim right kankan lọ́dọ̀ olówó rẹ̀.
Àmọ́ ìyàwó rẹ̀ lè claim right, kódà ó lè gbé ọ lọ ilé ẹjọ́ sọ̀wọ́lálá. Sòyìn túmọ̀ sí wípé akidu milkili yemin akwa min akidi azawaj. Bó ṣe dára rí yẹn, kókó kan ni lọ́dọ̀ àwọn àfọ onímọ̀ fiqh. So ìdí nìyẹn tó fi jẹ́ pé qaddama al-itqa ala mada ala zawaj. Láàfin mọ̀ wípé kó o tó lè pè níyàwó, kò gbúdọ̀ jẹ́ ẹrú. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹrúbìnrin tó ń bẹ lábẹ́ rẹ̀, tí ò bá tí ì sọ́dọ̀mọlúàbí, kò ní ìdí ọ̀sẹ̀sẹ̀ kan lẹ̀kùn, kò ní ìdí ọ̀sẹ̀ máa béèrè tó fi rọ́ọ̀lù. Kò gbúdọ̀ complain gan rárá, kò sì gbúdọ̀ claim gan òun lẹ̀ ń súnmọ́ mi náà níṣẹ́ o, níjọ́ òní tẹ̀ra búrẹ́dì wálé ẹ fún gbogbo àwọn ìyàwó tó kó ẹ̀ fẹ́ mi. Kí ni ẹ ìdẹ́sí ṣe pẹ̀lú mi lẹ́yìn ṣe pẹ̀lú àwọn náà? Àǹtí àmà ẹrú nìwọ o, kò tẹ́ ẹ gbúdọ̀ sọ bẹ́ẹ̀ fàámtù. Ṣùgbọ́n ní kẹsẹ́ tó o bá fẹ́ kó o náà o máa claim right, ó sọ̀dọ̀ ọmọlúàbí. Tó o bá ti sọ di ọmọlúàbí, tó o wá so igi rẹ̀, bó dìyàwó rẹ̀, gbogbo ń táwọn tó ń bẹ ń léwu, kódà àwọn tí máa ń ránṣẹ́ tẹ́lẹ̀ ń tí wọ́n máa claim ní right, wọ́n ó jọjọ máa gbà náà ni. Ẹ wo al-ihsan, ìṣe dáadáa sẹ́rú tí Islam tún mú wa. So ìdí nìyẹn tó fi jẹ́ pé bíbọ́kùn lọ́rùn ẹrú òun ni àkọ́kọ́ síwájú pé ó sọ di ìyàwó. Bó sì ṣe tún rí yẹn náà, tó o bá ti bọ́kùn lọ́rùn ẹrú lóbìnrin, sọmọ kó ti ní right láti lè béèrè sàdáàkì. Tó bá pẹ́ ẹrú ni àtòun gan, dúkìá, property ọ̀gá rẹ̀ ní. Lápèjúwe nísìn, ẹṣin àbí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀, ńgbà tó wá fẹ́ gùn, ọ wá ní ẹ at least gbogbo nǹkan ṣe rí, ó yẹ kẹ́ fún mi 5,000. Àwọn èmi mo ní ọ, torí pé dúkìá ni ẹrú, ìdájọ́ dúkìá náà ló wà. Ẹrú ò lè béèrè kọ́gà rẹ̀ pé mo fẹ́ súnmọ́ pé ṣe ẹ fún mi ní sàdáàkì ni. Sàdáàkì wo ni? Ṣe bóun lọ́ra ọ? Ṣùgbọ́n gbà tí ẹrú ò bá fi lè dìyàwó, ẹ ti gbúdọ̀ kọ́kọ́ bọ́kùn lọ́rùn ẹ̀ kó ti dọmọlúàbí. Tó bá wá dọmọlúàbí yẹn, ó ní right láti lè claim. Tọ́gà rẹ̀ wá sọ pé tọ̀, mo ti sọ ọ́ dọmọlúàbí báyìí o, mo fẹ́ fẹ́ ọ o. Ó lè ní ọ̀gá, mi ò fẹ́ yín. Húrà ni, ó ti dọmọlúàbí. Ẹ́ ọ̀gá ò sì lè ṣe nǹkan kan mọ́ torí pé ó ti túlẹ̀. Àmọ́ ọ̀gá wa lè sọ fún wípé mo fẹ́ sọ ọ́ di ọmọlúàbí pẹ̀lú wípé màá fẹ́ ọ, sàdáàkì rẹ̀ sì ni kúkí sọ̀dáàkùkì, pé mo bọ́kùn lọ́rùn rẹ yẹn náà ni màá fi ṣe sàdáàkì rẹ. Naam, naam, intabihu. So ó náà ti gba sàdáàkì torí pé owó tó bá kí wọ́n fẹ́ rà, wọ́n fẹ́ sọ́dọ̀ ọmọlúwàbí ní kí sowó kékeré. Sàdáàkì rẹ̀ nìyẹn. Kama fa'ala nabi sallallahu alayhi wa sallam bi ummina Sọfíyà sallallahu alayhi wa sallam. Bá nàbí ṣe ṣe fún ìyá wa Sọfíyà ni. Wọ́n mú wọn lójú ogun ni. Ànábì sì kọ́kọ́ bọ́kùn lọ́rùn wọn. Wọn èyí ṣe ẹrú mọ́. Ànábì wa fẹ́ wọn. Sàdáàkì wọn ní ẹtíkù wọn. Wa ja'ala nàbí sallallahu alayhi wa sallam ìtìkọ̀ha sọ̀dáàkọ̀ha. Ànábì sì ṣe bíbọ́kùn lọ́rùn wọn, ànábì fi ṣe sàdáàkì wọn. Ṣèdíyàn tó fi jẹ́ wípé wọ́n kọ̀ dámà thumma àtàkọ̀ha fataza wajaha. Bákan náà, tí a bá tún ní kí a wo nǹkan kan tó fẹ́ fara pẹ́ tí kìí dẹ̀ ṣe nǹkan kan náà, òun náà ni ummul walad.
Ummul walad òun yàtọ̀ sí ilé ìtàn sọ yìí. Ẹni tán pè ní ummul walad, mustalahun fiqhiyyun tarikhiyyun nínú Islam. Ẹrú rẹ̀ lóbìnrin, òun súnmọ́, ọba lóyún. Nígbà tó lóyún, ọba bímọ. Ọmọ tó bí òun kò sọ di, kò mú kó lẹ́rú o, ẹrú rẹ̀ náà ni. Ó wà ní pè ní záújà, ó ní pè ní ìyàwó. Ummul walad, ìyá ọmọ rẹ̀ ò ní ummul walad. Kí ni àwọn májẹ̀mú tó wà ń bẹ̀? Ẹ tún wá wo Islam. Ẹrú rẹ̀ lóbìnrin, ẹrú rẹ̀ lóbìnrin, àwọn májẹ̀mú kan ń bẹ tí a bá rí, ó lẹ́tọ̀ọ́ àti súnmọ́. Àwọn májẹ̀mú kan gbúdọ̀ pé kó o tó lè sọ pé o súnmọ́. Ẹ tún wo Islam. Tó bá lẹ́rú lóbìnrin, ó gbúdọ̀ dájú wípé ẹrú yẹn ti di ẹrú rẹ̀ tán pátápátá, ó ti rà á ti ẹni kó o tó lè súnmọ́. Ẹlẹ́ẹ̀kejì, kò gbúdọ̀ jẹ́ pé ẹrú yẹn ó jẹ́ wípé kò gbúdọ̀ jẹ́ musharaka láàárín rẹ̀ àti ẹnìkan lẹ́jọjọ ní. Ṣe pé èèyàn méjì lè dá ní ẹrú, yọba ṣiṣẹ́ fún ọ, yóò tún ṣiṣẹ́ fẹ́ ní náà. So ẹnìkan kan ò gbúdọ̀ súnmọ́ nu yín torí pé ẹ̀yin méjì lẹ́ni. Bákan náà, ẹrú yẹn ó gbúdọ̀ antakuna khaliyatan minal mawani. Ẹrú mi ń bẹ nígbà tó rà á, ó ra ọkọ, ó ra ìyàwó, àwọn méjèèjì ẹrú rẹ̀ ni. Ọkọ rẹ̀ náà ẹrú ni. Ọba sọ pé bá ń pè ìyàwó ẹ̀ wá. Sẹ́yìn tó bá sọ bẹ́ẹ̀, ó lè sọ bẹ́ẹ̀, òun náà ló làwọn méjèèjì sọ́wọ́ lálá. Ṣùgbọ́n Islam ní là, ó ti ń jẹ́yàwó fẹ́nìkan, ó tún gbọ́dọ̀ gorí ẹ̀. Ẹ wo Islam, despite pé ẹrú náà làwọn méjèèjì, ó ti ń jẹ́yàwó fún ẹnìkan, ó gbọ́dọ̀ gorí ẹ̀ o. Nítorí wípé kí wọn náà fi sípò ara rẹ̀, ìyàwó rẹ̀, ọ̀gá rẹ̀ pé ọyá wọlé lọ pè wá, ẹrú yẹn ò ní fọkàn ṣàdúrà fún ọ. So ìdí yẹn pé Islam ní rárá o, ẹrú tó lè sọ pé ó sùn mọ́ tí ó padà di umul walad, ó gbúdọ̀ mọ́ kúrò níbi àwọn nǹkan tá a kalẹ̀ yìí. Àwọn májẹ̀mú kan gbúdọ̀ pé umul walad yìí, ẹni tó bá wá ń súnmọ́ ẹrú rẹ̀, tí ẹrú yẹn bá lè bímọ fún ọ, tó o bá ń ta gbogbo ẹrú, ò lè ta o, torí pé ó ti bímọ fún ọ, ò lè ta. Mọ́ní ò lè bẹ́ẹ̀, ò lè ta ẹrú yẹn. Bákan náà, at-tahrir ba'da al-maut, tó o bá ti lè kú gbàrà báyìí, automatically ó ti dọ̀mọlúwàbí o, kì í ṣe ẹrú mọ́. Tó ti yé, kì í ṣe kíni mọ́, kì í ṣe ẹrú mọ́. Torí pé ìtumọ̀ ẹ̀ ni pé tó o bá ti lè kú pẹ́rẹ́ báyìí, ó tún lè fẹ́ ẹni tó bá wù, àṣẹ rẹ̀ ti parí lórí ẹ̀. Sọ ma pé o ò sọ́dọ̀ ọmọlúwàbí, ó kàn bímọ fún ẹni. Tẹ́ni yẹn bá ti lè jáde láyé, ẹrú yẹn ti dọmọlúwàbí ni. Jawasu tasarruf, haqqu tasarruf ó wà fún, ó lè lọ rí márì kọfẹ́ ni tí tó bá wù, torí pé ó ti dọmọlúwàbí. Bákan náà, thubutu nisbatil walad ila sayyid, ọmọ yẹn wọ́n máa ṣàfitì ọmọ yẹn sí ọ̀dọ̀ ọ̀gá rẹ̀ yẹn, ọmọ olówó rẹ̀ yẹn náà ni. Wọn ò ní sọ pé ọmọ ẹrú lòun, rárá o, ọ̀gá yẹn ló súnmọ́ ẹrú rẹ̀. Ọmọ tẹ́rù yẹn bí ọmọ ọkọ ni lọ́dọ̀ ọ̀gá yẹn náà, bàbá yẹn ọmọ rẹ̀ ni. Akálàṣe ẹrú ló bí fún ọmọ rẹ̀ náà ni. So gbogbo àwọn nǹkan wọ̀nyí tí Islam gbé kalẹ̀ yìí, àwọn tí wọ́n ṣòwò ẹrú tó kọjá sáwọn ṣe bẹ́ẹ̀. So láfi lè mọ̀ wípé ẹ̀sìn Islam, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ máa sọ̀rọ̀ nípa Islam, ká gbìyànjú kí wọ́n nímọ̀, má kàn kẹnu bọ ọ̀rọ̀ Islam tó bá nímọ̀ ń pẹ̀. Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ àfáà náà, tó bá dẹ̀ fẹ́ máa sọ, ká máa sọ lásọyé, ẹ má máa sọ lásọ àbọ̀ sísọ káwọn èèyàn má bàa wá sí gbọ́yé. Ẹ máa sọ, kódà bó ṣe pé odidi oṣù kan ní ó gbà yín, ẹ má sọ mùjìmọ́lẹ̀, Torí pé pàápàá jùlọ lórí social media, ó lè determine audience. Physically, èèyàn lè determine àwọn tí ń gbọ́rọ̀ èèyàn, èèyàn ò mọ ibi tí mọ̀ wọn mọ̀. Ṣùgbọ́n tó bá ti sọ̀rọ̀ tó ga kámẹ́rà wájú, Ọlọ́run nìkan ló mọ ẹni tí ó gbọ́. Ọlọ́pọlọ pípé ó gbọ́, ọ̀jọ̀gbọ́n ó gbọ́, afọ́nú ó gbọ́, òpònú ó gbọ́, amukumẹ́kọ òun náà ó gbọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń sọ ní sọ pọlọpọlọ nìkan lẹ̀ ń bá sọ̀rọ̀, àwọn òpònú tó kù táwọn náà ń gbọ́, wọ́n sì gbọ́ yé. Ṣèdí tó fi jẹ́ wípé kò sí nǹkan tí ẹ̀sìn Islam tó gbé kalẹ̀ tí kò gún régé. Fa kayfa la, báwo ni ò ṣe ní rí bẹ́ẹ̀? Nítorí pé Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, alladhi ahsana kulla atqana kulla shay'in khalaqa, ọba tó yẹ pé gbogbo nǹkan tó dá, gbogbo nǹkan tó ṣe, mèremère ni. Ìyẹn túmọ̀ sí pé ìwọ tó bá sọ wípé nǹkan kan ó kù díẹ̀ káàtó nínú àgbékalẹ̀ Allah subhanahu wa ta'ala nínú Islam yìí, ó dájú wípé ìwọ ni kò yé, àbí àárẹ̀, àbí àmódi ó ń ṣe àgbọ́yé irúfẹ́ níbẹ̀. Abẹ́ Allah subhanahu wa ta'ala kí Ọlọ́run kí ọmọọṣẹ́ tọ́ wa sọ́nà. Níparí, báàbù fadl ibadati fil harj wa huwa al-ikhtilat wal fitanu wa nahwaha. Ojúpọ̀nà ọlá tó ń bẹ fún kéèyàn ó máa sin lọ́hun fil harji. Alharju bí ma'ana alfitnatu wal ikhtilat. Ìgbà tí gbogbo nǹkan bá fọ́jú pọ̀ láyé, tó ṣe wípé dáadáa ó ti dàbí àìdáa, àìdáa ó ti dàbí dáadáa, òun náà ń pè ní alharju. Eh? When virtues become vices and when vices become virtues. Idha tahawwala al-ma'rufu munkara wal-munkaru ma'rufa. Hadha al-harj. So ẹnikẹ́ni tó bá wá lè tún máa sin lọ́n tọkàntọkàn fil harji wa huwa al-ikhtilat wal-fitan wa nahwa, nígbà tí nǹkan bá rí báyẹn, á kàkàn sára ṣirúfẹ́ níbẹ̀, ọlá àti ẹ̀san àti ipò orú àwọn ènìyàn bẹ́ẹ̀ níwájú Allah subhanahu wa ta'ala. Nínú hadith àfọwà Ma'aqil bin Yasar radiyallahu anhu qala qala Rasulullah sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ọba ní al-ibadatu fil harji, gbogbo ẹnikẹ́ni tí ó bá tún ṣàkólé kan kó sin lọ́hun bó ti tọ́ àti bó ṣe yẹ, kó sin lọ́hun bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kó o ṣe tọ́ lọ́hun bó ti tọ́ àti bó ṣe yẹ, fil harji, nígbà tí gbogbo nǹkan bá ti dojúrú, nígbà tí gbogbo nǹkan bá polúkúrú musu, nígbà tó bá jẹ́ wípé ilé rìpíárà kẹ̀kẹ́ tá a gbé kẹ̀kẹ́ lọ, ibẹ̀ ni kẹ̀kẹ́ tí ń bàjẹ́, nígbà tó ṣe wípé ẹni tó há Al-Qur'an tí ń dàálẹ̀ táfẹ́ mọ gbóòórùn àlìjánà lẹ́nu rẹ̀ tí bá ń ké Qur'an, ọ̀dọ̀ rẹ̀ gan ni gbogbo aburú ayé náà fi ṣe bùgbé. Inna lillahi raji'un. Nígbà tí ẹni tó jẹ́ ẹlẹ́hàá tó lo niqab tí bá ń fi ọmú jó lórí TikTok, inna lillahi wa inna ilayhi raji'un. Nígbà tí wọ́n bá ń ká ọkọ̀ ẹlẹ́hàá mọ́lẹ̀ aṣẹ́wó. Hadha alharj. Dáadáa yóò ti dàbí àìdá. Kò ní sẹ́ni tí yóò fẹ́ fọwọ́ gbáyà fún mọ́. Ìyàwó ò ní trust ọkọ, ọkọ ò ní trust ìyàwó ẹ̀. Ọmọ ọmọ lépa bàbá ẹ̀, bàbá náà ọmọ sọ pé tọ́wọ́ ń bá tẹ ọmọ owó dé. Alharj. Tọ́lọ́hún ó ṣòro ó ṣe, tèṣù ọ̀rọ̀rùn gbẹdẹmukẹ, nìka ó ṣòro, zìnà ọ̀rọ̀rùn. Ọtí yóò wọ́pọ̀, omi yóò wọ́n gógó. Àbí ẹ̀yin ò kíyèsí? Dáínà náà fi ń ta pure water, èyí tó pọ̀ jù nìyẹn. Kí náà fi ń kiri ọtí? Truck ni.
Abẹ́ rí ká máa fi dáínà ta ọtí. Ẹ wo iye crate bíà double three truck ńlá náà fi ń kiri ọtí. Ìyẹn túmọ̀ sí pé àwọn èèyàn tí ń mu ọtí pọ̀ ju àwọn tí ń mumi lọ. So gbogbo yẹn ní alharj. Ọkàn òbí ò ní balẹ̀. Tóbi bá ti fún ọmọ ní ìpìlẹ̀ ẹ̀kọ́ ẹ̀sìn, ọkàn rẹ̀ ó balẹ̀ pé masha Allah, mo ti fún ní ìpìlẹ̀ ẹ̀sìn. Ní ìsìn kò rí bẹ́ẹ̀. Òbí gbìyànjú, ó fi ọ́ sí ilé kéwú, ọ̀há Quran, ó fi sí kíní, ó kọ́ gbogbo ẹ̀, ó yé. Síbẹ̀síbẹ̀ ọkàn òbí yóò tún ní balẹ̀. Síbẹ̀síbẹ̀ ọkàn òbí yẹn kò tún balẹ̀. Ìyẹn ní alharj. Gbogbo ẹnikẹ́ni tó bá wá lè mójútó ẹ̀sìn bó ti tọ́ àti bó ṣe yẹ lásìkò tí gbogbo nǹkan bá polúkúrú musu yìí, òjíṣẹ́ Ọlọ́run ọba ní ka ijratin ilayya, àpèjúwe ẹni yẹn min haythul ajiri, tẹ̀síbíwù yẹn, àdáàtú tẹ̀síbíwù yẹn, ka ijratin ayé min haythu al-ajir, níbi ẹ̀san tó nítọ̀hún ó gbà, yóò dà gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ṣe ìjírá lákọ̀ọ́kọ́ ọjọ́ nígbà tí Mọ́kà náà gbóná hehe, tí wọ́n pa gbogbo ìgbádùn wọn tì, tí wọ́n sì ṣe ìjírá lọ sílùú Mọ̀dínà, tán fi gbogbo property wọn lẹ̀. Irú ẹ̀san táwọn ẹni àkọ́kọ́ náà gbà náà ni ẹ̀yin tí ẹ̀sìn àti ṣẹ̀sìn àti ṣe súnà bó ti tó àti bó ṣe yẹ tó bá di nǹkan tó nira, tẹ́ẹ̀dẹ̀ jẹ́ kí ìnira yín ó ka yín lápá kò láti má ṣe bó ti tó àti bó ṣe yẹ, irú ẹ̀yin náà nígbà náà ẹ̀san yín kahijratin ilayya. Ní ẹgbàá wọ́rọ̀ mi, anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi ní àwọn àsìkò kan ń bọ̀, almutamassiku bidini kalqabidi ala aljamra, ẹni tó bá di ẹ̀sìn rẹ̀ bó ti tó àti bó ṣe yẹ yóò dà gẹ́gẹ́ bí ìgbà téèyàn di ògùn náà mú tí ó máa jóyàn lọ́wọ́. Àwọn tó bá wà lè ṣe bẹ́ẹ̀ tí ẹ̀ jẹ́ kí n ti ń ṣẹlẹ̀ níta kó influence yín, ẹni a máa jẹ àràmù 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 gan ò tó pín báyìí, tó o bá tètè jí lọ kó o tò kò ní kàn. Ẹ̀ ń sọ pé àlálì ti lọ́ntẹ̀ kò sí mọ́, ṣùgbọ́n àràmù gan náà tó o bá tètè jí lọ ọbẹ̀ kó o tò kò ní kàn. Ẹ wo nǹkan, gbogbo ẹnikẹ́ni tí ò bá jẹ́ kí bí nǹkan ṣe le, bí nǹkan ṣe lágbára, má jẹ́ kó gba ẹ̀sìn lọ́wọ́ rẹ̀, má jẹ́ ó ba ẹ̀sìn rẹ̀ jẹ́. Ẹni tó bá lè dúró déédéé nígbà tí sìnà di sèmi ò gbowó, tí ò sì ṣe sìnà, tí wòkúwò tó di wòmí ọgbà yìí, tí ò wòkúwò, tó dúró lórí kí lọ́lọ́run wí kí lànà wí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ azuma ajruhum, ẹ̀san wọn mọ̀ tóbi púpọ̀ nínú campus tí ò sẹ́ni tí ń wọ̀, tí ò sẹ́ni tó ní má ṣe, tí ò sẹ́ni tó dí ọ lọ́wọ́, tó sì wá ní inna ma'iya rabbi, inna rabbi yarani, Ọlọ́run ọba mi rí mi, tó ṣe ranù, tó kó ẹgbẹ́kẹ́gbẹ́, tó rìnrìn kùnrin, tó ṣèṣekúṣe. Irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ ka hijratin ilayya, ẹ̀san wọn ó dà gẹ́gẹ́ bí àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n ṣe hijira nígbà tí Maka gbóná rere. Àwọn àfáà ní wà sábàbù kathrati fadl ibadati fi hadha alwaqt, wọ́n ní ìdí tí láàdá àwọn tí wọ́n bá ń ṣe tọlọ́hun nígbà tí ayé polúkúrú musu bá ṣe wáyé, tí wọ́n bá dúró ti tọlọ́hun, ìdí tí ẹ̀san wọn fi pọ̀ ní wípé anna nasa yakfuluna anil ibadati fi tilkal awqat. Láwọn àsìkò tá à ń sọ yìí, àwọn èèyàn ò ní ná ní ṣíṣe tọlọ́hun mọ́. Ẹni tí bá ń ṣe tọlọ́hun lójú méjèèjì, ojú ẹni yẹpẹrẹ làwọn yóò fi mọ̀ wọ́n. Àwọn tí ò ṣe tọlọ́hun la yóò mọ pàtàkì, la yóò mọ bàbàrà. Wayanshagiluna anha, àwọn èèyàn ó kó àìrójú pẹ̀lú oríṣiríṣi nǹkan míì, kò ní jẹ́ wọ́n ráàyè tọlọ́hun. Wala yatafarragu laha illa qalilun, àfàwọn èèyàn péréte ni wọ́n ka tọlọ́hun kún, ni wọ́n ka súnà kún.
Wàlẹ̀ anna al-hijrata tabtani ala tarkil watani wad-dari wa ragha'ibi ahlillah. Wọ́n nítorí wípé ẹ bá wo wájú al-mushabaha, wọ́n ní torí pé nǹkan pè ní ìjìra ó ní kéèyàn ó fi ìlú èèyàn lẹ̀, gbogbo nǹkan tí ń wùyàn nínú ìlú kéèyàn ó sì gbójú ń bẹ̀ nítorí pé mo fẹ́ ṣe tọ́lọ́hun. Ilé rẹ̀ wà ń bẹ̀, ọjà rẹ̀ wà ń bẹ̀, oko rẹ̀ wà ń bẹ̀, nǹkan ọrọ̀ arísìkí rẹ̀ ó wà ń bẹ̀, ó dẹ̀ fi gbogbo ẹ̀ lẹ̀ nítorí tọ́lọ́hun. Wàkàmà annal muhajirin wal ibadatu fil haruji aidan. Bákan náà, ẹgbẹ́ ẹnikẹ́ni tó bá gbájúmọ́ ìjọsìn Ọlọ́run nígbà táyé bá dolúkúrú musu, tẹ̀tẹ̀ni àlá tẹ́ríkì rọ̀gá ibi dúnìyà lillah. Ìtumọ̀ ẹ̀ náà ni pé gbogbo nǹkan gbádùn, gbogbo nǹkan táwọn kan ń ṣe tóun ò ṣe yẹn, yóò mọ̀ sọ́fà ẹ̀, kò ní ní access. Yóò mọ̀ pé ah, tèmi náà bá ní kí n bá wọn dá sí báyìí, èmi náà ó kó sínú ibi náà kó sínú. Wọn ó pè síbi ipò kan, yóò ní ah, ipò yìí iná ni, owó wà ń bẹ, ah, irọ́, àwọn èèyàn máa lówó, òun ò ní lówó ní tiẹ̀. Self discipline tó lágbára. Àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n sọ pé ibi ni wọ́n jókòó sí, ìwọ ọmọ táwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe ni, ìwọ náà dolówó nísìn. Ah, mi ò lè ṣe àfa, ó tún dé ibẹ̀ ní òsì ó tòsí. Irú ẹni tó bá lè dúró lórí pé ọ̀dà ẹ̀jẹ̀ ń tòsí, ó tẹ́ mi lọ́rùn, mi fẹ́ wọ náà, ànábìlẹ̀ tó bá lè ṣe bẹ́ẹ̀, ka hijratin ilayya. Nítorí pé gẹ́gẹ́ bí àwọn tó ṣe hijira náà fi ìgbádùn wọn lẹ̀ tí wọ́n lọ Mọ̀dínà, tí wọn ò nílé, tí wọn ò lára, tí wọn ò ní nǹkan kan, bẹ́ẹ̀ náà ni ìwọ tó fi gbogbo yòdòyòdò lé ayé, èyí tó ṣe wípé orí àrọ́mù ló dúró lé lórí, ó dẹ̀ gbójú kúrò ńbẹ̀ nítorí pé ó fẹ́ ṣe tọ́lọ́hun. Wakama anna al-muhajirin fi awwal al-amri kanu qalilin. Gẹ́gẹ́ bó jẹ́ pé àwọn tó ṣe ìjírá ní àkọ́kọ́ ọjọ́ ni, àwọn náà kéré ló ń kà, lè ádámù tamakkuni akthari nasi min dhalik, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò rí ṣe láti ṣe ìjírá. Fàákàdà al-abiduna fil harji. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn tí wọ́n ò nípinnu wípé àní bó burú jù báyìí lọ, tọ́lọ́ ni màá ṣe, súnà mi kò ní yẹ. Qalilun, àwọn náà máa ń kéré, wọ́n kéré. Àwọn kan bẹ̀rẹ̀ pẹ̀lú dáadáa tẹ́lẹ̀, ṣùgbọ́n lẹ́nu tẹ́ bá padà rí wọn, gbogbo ohun tí wọ́n ń pè ní àrọ́mù lánàá lórí social media, wọ́n ti sọ di halali, wọ́n ti sọ di halal. Ṣètò òṣèlú lẹ́fẹ́ sọ? Ẹlòmíì ti tán sínú òṣèlú, ọ̀sán gan lọ́wọ́ nú òṣèlú, kódà ọ̀rọ̀ rẹ̀ tún burú ju àwọn tó bá nú òṣèlú gan lọ. Ọ̀rọ̀ rẹ̀ tún burú ju àwọn tó bá nú òṣèlú lọ. So wá kàdà, ìdí nìyẹn tó fi jẹ́ pé bọ́rọ̀ ilé ayé ṣe ń lọ yẹn, bí ó ṣe máa lọ náà nìyẹn. Àwa ni ká gbájúmọ́ ẹ̀sìn Ọlọ́run. Ọwọ́ lè máa rò pé opportunity ó máa lọ, ẹ kó máa lọ. Àtẹni tó rí opportunity àrọ́ọ̀mù tó rí ilé bá, àtẹni tí ò rí ilé bá, kí ni ọkàn yín gbogbo wa? Á padà kúrò bẹ̀rẹ̀. Tó ń ti wí pé ìtọ́lọ́run bá ti pè ní tiẹ̀ nínú ayé yìí náà, kò lè tàsé rẹ̀, kò lè tàsé rẹ̀ abàdà. Sòyẹn ní kájọ yé wa. Ibi tó jókòó sí, àwọn kan lọ ń dùn ta, ibi tí wọ́n ti ń dùn ìkan ìjàbọ̀ yóò sì wá sọ́dọ̀ rẹ̀. Tó bá ti jẹ́ pé ibi àrọ́ọ̀mù náà ti lọ ń dùn, má bá wọn dá sí. Pàápàá jù lásìkò tá a wà yìí, jókòó rẹ̀ jẹ́jẹ́. Àsìkò yìí zamanul fitna, àsìkò fitina ni. Mélòó mélòó làáfà tó ti padà dé ní àbùkù lẹ́ni, mélòó mélòó lọ́ba, mélòó mélòó làwọn èèyàn ńlá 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 tí wọ́n ti padà dé ní àbùkù nígbà tí wọ́n mọ ara wọn. Mọ ìwọ̀n ara rẹ̀, jókòó ara rẹ̀ jẹ́jẹ́, má kọjá ojúpọ̀nà tẹ́sìn bá sọ. Bọ́ ọ bá fẹ́ mú àǹfààní kan nínú ayé yìí náà, fi ẹ̀sìn síwájú kó mọ gáìdì ẹ̀, má ju ẹ̀sìn sẹ́yìn. Tókítọ́ bá ti ju ẹ̀sìn sẹ́yìn, tó bá ti kojú bọlé ayé, ó ti lọ náà nìyẹn. Illa yasha Allah. Sógbó àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ á kíyèsí. Ẹ̀yin obìnrin, ẹ̀yin umahat, ẹ̀yin àbá, ẹ̀yin ẹlẹ́à àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ká páyà Ọlọ́run. Ìtọ́lọ́run bá ti ní yóò jẹ́ tiwa nínú àlá, yóò jẹ́ tiwa. Pé èèyàn ń ṣe tọ́lọ́run kò kọ́ dí ìtọ́lọ́run bá ní yóò jẹ́ tẹ̀yàn.
Kéèyàn wá pa tọ́lọ́wọ́n ọba tí kò lóun ò ní ṣe tọ́lọ́wọ́n ọba mọ́, ìyẹn ò ní kó o ní tọ́lọ́wọ́n ọ̀fẹ́ fún ọ. Ẹ jẹ́ ká bẹ̀rù alkiyama wa. Gbogbo àdáadáa ilé ayé yìí náà, ẹlòmíì nígbà tó ti wọnú òṣèlú, kò sí tí ò ṣe tán, ó ti ṣẹbọ dánwò tó gbọ́n fẹ́ di president. Ẹ dákun, sí tó bá dà tán má bá dà, kí ló tún kà lẹ́yìn ẹ̀? Àwọn tó dà lánàá dà ayé hum khalas, ó ti parí. Mo ń kọjá l'Ógbómọ̀ṣọ́ ńjọ́ kan, mo wá rí ilé Lágòkè Akíntọ́lá, ilé tán kọ́ tí ń jẹ́ ilé nígbà náà. Mo ní khalas, ó ní nísìn ọmọ rẹ̀ kan kò gbé bẹ́ẹ̀, igbó ti kún bò bẹ́ẹ̀. Mo rò pọ́dà yẹn pé yunifásitì Lágòkè Akíntọ́lá yunifásitì, àwọn náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa lo bẹ́ẹ̀, wọ́n fẹ́ renovate ẹ̀, bẹ́ẹ̀ wọ́n fẹ́ fi hostel, bẹ́ẹ̀ wọ́n fẹ́ fi ṣe kíní kan. Ọmọ tó bí wọn ò lè gbé bẹ́ẹ̀. Ta ló fẹ́ gbé bẹ́ẹ̀? Kò bá ti sin mu mọ́. Kó wá ṣe wípé torí irú ilé yẹn lọmọnìyàn wá torí ẹ̀ṣẹ̀ bọ ilé òun náà, kò gbọ́dọ̀ wúlò mọ́ láyé wá kẹ̀lẹ́. Ṣùgbọ́n tó yẹ pé mọ́sálásí ni wọ́n kọ́ nígbà yẹn, di ìsín àwọn yóò sì mọ́ kírun bẹ́ẹ̀, di ìsín àwọn yóò mọ́ kírun bẹ́ẹ̀. A sọ pé kéèyàn má kọ́lé tó dáa o, ṣùgbọ́n ká máa títọ́ Ọlọ́run síwájú lórí gbogbo ìgbésẹ̀ tá a máa gbé. Ọwọ́ tí ayé fi ń bàjẹ́ lójoojúmọ́ lásìkò tá a wà yìí, ó lágbára ju ọwọ́ tí ń fi ń gba tuntun ṣe lọ. Ó lágbára ju ọwọ́ tí fi ń gba tuntun ṣe lọ. Ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa ká sáà máa kíyèsára ní gbogbo gbà. Gbogbo nǹkan tá a bá ti ń ṣe, kódà tá à ń rò pa àmọ́ nǹkan yẹn ṣe, táyé ń sọ pa àmọ́ ṣe, ṣàtúmọ̀ kíyèsára pé ṣé mi tí ì fẹ́ máa tayọ àlábáyọ, ṣé mi tí ì máa ṣàṣejù, ṣé mi tí ì máa ṣàṣètò. Ló fi jẹ́ pé o gbọ́dọ̀ láwọn tí ó máa pàkíyèsí rẹ nínú àwọn tó súnmọ́, nínú àwọn tó nímọ̀ jù ọ lọ, nínú àwọn tó nímọ̀ jù lọ. Ní Sheikh, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, abẹ́ tún ṣe ń sọ yẹn, ó lágbára díẹ̀ o. Ó gbọ́dọ̀ wà, ó gbọ́dọ̀ wà níwájú, ó gbọ́dọ̀ wà lẹ́yìn. Èèyàn gbọ́dọ̀ láwọn tó jù yẹn lọ níwájú tí ó máa pàkíyèsí èèyàn, téèyàn ó sì máa gbọ́. Bákan náà, ó tún gbọ́dọ̀ láwọn tó kéré sí ọ náà, tó yẹ pé in táwọn tó jù yẹn lọ lè má rí, àwọn tó tún kéré sí ọ wọ́n lè rí, tó tún pàkíyèsí rẹ̀ sí. Tó bá ti pàkíyèsí rẹ̀, tó bá jódodo, tẹ́lẹ̀, torí pé kò síbi tẹ́sù olúgọ sí dèèyàn. In téèyàn bá sì máa ṣeun, ibẹ̀ náà lè sọ ọ́ lọ́jọ́ kò sí. Onífàbímọ aghwaytani la aq'udanna lahum siratakal mustaqim. Ibi tó tọ́ yẹn, ibẹ̀ lòun lọ́jọ́ kò sí. Sòyẹn tí mo gbogbo tá a bá ti máa ṣe, táyé ń sọ pé àwa la máa ṣe, táwa náà ń fìlì wípé tí mo máa ṣe rèé, kákìí sára ṣètò ọ̀nà lọ dúró síbẹ̀ fún wa. Abẹ́ Allah subhanahu wa ta'ala kọ́lọ́mọba kó kí iṣẹ́ ní kọ̀ọ̀kan wa. Eléyìí tí a gbọ́, Ọlọ́run tó ṣe wá láǹfààní. Àwọn èyí tá a ti ń gbọ́ tẹ́lẹ̀ náà, Ọlọ́run tó kó wúlò fún wa. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.